Bá máa kú, máa kú síbẹ̀. Tí n bá ní kúrẹ́ ni ó gbà mí.
Ẹ dúró kẹ́ tó sọ, ṣẹ́ mọ̀ pé Ṣẹ́ mọ̀ kẹ́ ṣe dé láti 4 months.
Ní ìjókòó tẹ́lẹ̀ wá. Ee. Ọlọ́run ló lẹ̀mí mi.
Ẹ má sọ nǹkan tó máa mú yín padà lọ.
Ah, Ọlọ́run ló lẹ̀mí mi sí wọ́n ló fẹ́ràn mi lọ́bẹ̀.
Ta ló pa Mohbad?
Bí ṣe ń lọ pa Mohbad, ẹ̀yìn máa di ẹ̀ ló pa Mohbad. Tó bá sọ tó àti fẹ́mi tó pa Mohbad, màá rí bàbá Mohbad, màá rọ̀ wọn ẹ̀gbọ́n ẹ̀, á jọ jókòó, màá wá tú àṣírí, àṣírí wà tú dé ọ̀rọ̀.
So this is a call to the family.
Tó bá fẹ́ rí bí Mohbad ṣe kú, pé ṣé Wùnmí ìyàwó ẹ̀ mú ọ̀pá kú ẹ̀ sọ́mu àlè ọmọ tó bí fún.
Ṣe bẹ́ẹ̀ ti sọ ní sẹ́ni?
Ẹ ló tó bá tásìkò yẹn fún wa, ẹ jẹ́ ká máa ṣeré mi tàwa yín náà.
All right, sir. All right.
Dánwò ló bí yọ kẹrẹ o. Lóòótọ́ mo máa ń ṣeré, bọ̀ tó bá dójú iṣẹ́, máa ṣiṣẹ́ mi. Àmì kánò fún ẹsẹ̀ mo like joke, mo like àwàdà mi. Àbẹ́ ẹ̀gbọ́n Yorùbá mi yé, ẹ fẹ́ mọ kó tó pa á.
Bẹ́ẹ̀.
Ẹ wọ ẹ̀yìn ẹni kan family wa.
Okay. So this is a call.